Ọdún mi dùn bí wọ́n ṣe tán ṣe yìí nípa pé wọ́n fi ra wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ò láàánú ọ̀dọ́ lójú. Ní gbogbo ó bọ́ta, ẹ̀dẹ̀ má jẹ́ kẹ́ni ẹ̀kọ́ dẹ́rù bà yín, torí pé ọgbọ́n tí wọ́n fẹ́ máa dá ni pé kọ́ máa dẹ́rù bà àwọn ọ̀dọ́ wa.
Kò jọ́ kò sáàyè, àyàfi kí Gómìnà Adémọlá Adeleke Nurudeen Jackson kó ṣe ọdún 8 kó pé pérépéré, kó lè bá a ṣàṣeyọrí àwọn iṣẹ́ tí ń bá a lọ nílùú Ìwó àti nípìnlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Èyí ni ohun tí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìwó, tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Accord, tí wọ́n fi léde nígbà tí wọ́n ń bá ikọ̀ Ojúlówó Ọmọ Yorùbá sọ̀rọ̀ níbi àpérò alágbára kan tó wáyé, eléyìí tí Ọ̀gbẹ́ni Abdulkawi, tí gbogbo èèyàn mọ̀ sí Almufti, ti agbátẹrù rẹ̀. Níbi ìjókòó àpérò alágbára yìí láti rí Alhaj Tiami Adéoyè, tí wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ alátàǹpàkò Accord níjọba ìbílẹ̀ Ìwó, àti Ọ̀nàrẹ́bù Nurudeen Ẹ̀mílójú, tí wọ́n jẹ́ olùdíje sípò ilé-ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ Ọ̀ṣun tí ó máa ṣojú ìjọba ìbílẹ̀ Ìwó. Bákan náà ni Amòfin Abdulhafiz Adédìméjì, Ọ̀gbẹ́ni Ismail Anífowóṣe àti àwọn ọ̀dọ́ tó lóko tó lókì nílùú Ìwó lápapọ̀. Lẹ́yìn tí oníkálukú ṣàfihàn ara rẹ̀ àti wọ́ọ̀dù tó ti wá síbi àpéjọpọ̀ yìí ní Ọ̀nàrẹ́bù Nurudeen Ẹ̀mílójú tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà fún Ọ̀gbẹ́ni Abdulkawi Almufti fún iṣẹ́ takuntakun tó ṣe lórí bí ó ṣe pe àpérò alágbára yìí láti ta gbogbo ọ̀dọ́ nínú ẹgbẹ́ Accord lólobó ibi tí iṣẹ́ kù sí àti àwọn ìgbésẹ̀ tó kàn. Lẹ́yìn náà ni wọ́n gbóṣùbà fún gbogbo àwọn ọ̀dọ́ fún pípé tí wọ́n péjú síbi àpérò alágbára tó wáyé yìí, tí wọ́n sì sọ àwọn ìrírí wọn, tí wọ́n sì fi ń dá wọn lójú pé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo ìgbìyànjú ẹnì kọ̀ọ̀kan wọn ó bẹ̀rẹ̀ látòrí ẹni tí ó ṣàgbékalẹ̀ ètò pé kò ní í já sásán. Lẹ́yìn èyí ni Amòfin Abdulhafiz Adédìméjì gba gbohùngbohùn, tí wọ́n sì sọ èyí tí ọ̀rọ̀ kàn, ìgbésẹ̀ tó yẹ kí àwọn ọ̀dọ́ gbé láti rí i pé Gómìnà Adémọ́lá Adeleke wọlé sáà ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n lè bá a ṣe àṣeyọrí àwọn àkànṣe iṣẹ́ tó ń lọ nílùú Ìwó àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó lajú tó sì lọ́jọ́ iwájú. Èyí ni ohun tí alága ẹgbẹ́ alátàǹpàkò Alhaj Alidu Tiamiyu Adeoye àti Ọ̀gbẹ́ni Abdulkawi, tí gbogbo èèyàn mọ̀ sí Alimufti, pẹ̀lú Ọ̀gbẹ́ni Mubarak Idris Alimagaji tí wọ́n bá ikọ̀ Ojúlówó Ọmọ Yorùbá sọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé lórí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá, ẹ tẹ̀lé wa fún àwọn àkọ́tún ìròyìn tó ń lọ ní agbègbè wa. Ẹ bá wa fọ́n ká, ẹ bá wa nífẹ̀ẹ́ rẹ̀, kẹ́ ẹ sì sọ èròǹgbà yín sí abala àríwísí.
Orúkọ tèmi ni Alhaji Tiamiyu Alidu Adeoye, tí mo jẹ́ alága Accord Party ní Ìwó Local Government. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣètò yìí, torí pé ètò tó gbé kalẹ̀ fún ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ wa ni. Mo dẹ̀ fẹ́ rọ àwa tá a jẹ́ ọ̀dọ́, tèmi náà jẹ́ kanu yín, wípé ẹ jọ̀ọ́, ẹ má fòní bọ̀lá jẹ́, ẹ má fi òní ba ọ̀la jẹ́. Ọlọ́run á bá mi dúró tì yín, ẹ̀ẹ́dẹ̀ ní ṣubú dànù. Ọwọ́ ọ̀dọ́ nìbò wà o. Let me frank and sincere with ourselves. Ọwọ́ ọ̀dọ́ ni ìbò wà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má jẹ́ kẹ́ni ẹ̀kan fi yẹn kan tàn yín débi kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Ìbò tá a fẹ́ dì nípínlẹ̀ Ọ̀ṣun, ìbò ìfowóré sáóré ní fún gómìnà wa Nurudeen Jackson Adémọ́lá Adélékè. Tábàlà fẹ́ fowóré sáóré ní tó máa gbayì fún wa jù ní pé gbogbo wa pátápátá, kí gbogbo ó bọ́ta ká lọ ṣiṣẹ́ fún ẹgbẹ́ Accord lọ́nà tí ìbò wọn fi pọ̀ yanturu. Lẹ́yìn ọ̀dọ́, àwọn obìnrin ló tún kàn. Kí gbogbo ó bọ́ta, ẹ̀dẹ̀ má jẹ́ kẹ́ni ẹ̀kan dẹ́rù bà yín, torí pé ọgbọ́n tí wọ́n fẹ́ máa dá ni pé kọ́ máa dẹ́rù bà àwọn ọ̀dọ́ wa. Ọdún mi dùn bí wọ́n ṣe tán ṣe yìí nípa pé wọ́n fi ra wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ò láàánú ọ̀dọ́ lójú. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n láti dìbò fún Nurudeen Jackson Adémọ́lá Adélékè.
Orúkọ mi ni Abdulhakeem Abdulkawi Abiodun, tí gbogbo ayé mọ̀ sí Almufti. Mo jẹ́ ọmọ bíbí ilé onílèké, wọ́ọ̀dù karùn-ún níjọba ìbílẹ̀ Ìwó, Malete Ward 1. Àwọn Yorùbá wọ́n bọ̀ nínú òwe wọn, wọ́n ní afọ́jú gan mọ̀ pé òjò ń rọ̀ bójò bá ti bẹ̀rẹ̀. Iṣẹ́ tí gómìnà ṣe láláì ní àìsàn wọn sọ pé ó ṣe léyìí, ó ṣe léyìí, gbogbo èèyàn ló mọ̀. Mélòó mélòó la fẹ́ dárúkọ? Wọ́n ní mélòó la fẹ́ sọ nínú eyín Adépẹ̀lú? Sọ́nà abala méjì tí gómìnà ṣe fún wa ni tí ò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ yìí nílùú Ìwó. Ọ̀nà abala méjì gómìnà ṣe fún wa ni àbọ̀nà tí wọ́n ṣe láti ilé amí dé Jagun Fèésù tó dé sàlẹ̀ ń bẹ̀ ibẹ̀ òyìn ṣe ẹni mọ̀ pé títí lè gbàgbé mọ́ kọjá mọ́ láyé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ bá ń rìn gan bẹ́ẹ̀ ẹsẹ̀ ó kọsẹ̀ sọ́nà lóríṣiríṣiríṣiríṣi láwọn nǹkan ńlá tí gómìnà gbé ṣe. Arọ gbogbo ọ̀dọ́ tó wà nílùú Ìwó Tí a jọ jẹ́ ọmọ ẹgbẹ́ lápapọ̀ pé iṣẹ́ bí gómìnà ó ṣe wọlé sáà kejì tí ń bọ̀ lọ́nà, iṣẹ́ gbogbo wa ni, iṣẹ́ tí gbogbo wa gbọdọ̀ rí gẹ́gẹ́ bí ìta gbọdọ̀ jọ ṣe lájọṣepọ̀ ni tá a fẹ́ dì ní August 15 kọ́lọ́ mọ́sá ṣe ní ọ̀run.
Orúkọ mi ni Comrade Idris Mubarak Ọlámilékan, táwọn èèyàn pè ní Alimagaji, tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ Accord Party ní ìlú Ìwó. Inú mi dùn gidi láti attend program yìí torí pé program tó unify àwọn youth tó wà ní Ìwó fún progress Ìwó land àti fún progress Ọ̀ṣun State. So mo dẹ̀ fún gbogbo àwa tí a jẹ́ ọ̀dọ́, jẹ́ kí a sowọ́pọ̀ ní tí gómìnà wa Adémọ́lá Adélékè, iṣẹ́ tó gbé lọ́wọ́, iṣẹ́ ìmọ́lẹ̀ tí ń tàn káàkiri ayé ni. Ẹ jẹ́ ká diwọ́, ká sowọ́pọ̀ láti jẹ́ kí a jọ tẹ ìmọ́lẹ̀ káàkiri. Ìbò tó ń bọ̀ ní August, ẹ jẹ́ kí gbogbo wa ká dìbò kó kún fọ́fọ́ fún gómìnà wa, fún gómìnà Governor Adémọ́lá Adélékè, kí Ọlọ́run dákun kó bá wa gbé wọn débẹ̀.